Tọmọdé tàgbà, ẹ súnmọ́ mi níbí, tọkùnrin tóbìnrin, àní ẹ wá gbóhùn ẹnu mi. Ọ̀rọ̀ kan ń bẹ tí mo lóyún ẹ̀ sínú, òní lọ́jọ́ pé mò ń rọbí ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Omidan Akéwì, àsìkò ti tó, àní mo fẹ́ bímọ ọ̀rọ̀ sétí aráyé. Ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan tá a fẹnu pè bíntín, ṣùgbọ́n tó ṣe wípé òun náà ló múlé ayé. Ìfẹ́, ìfẹ́ náà lọ̀rọ̀ mú. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ tá ń pòun là kọjá òfin. Ẹ gbọ́ ná, kí ni ìtumọ̀ ìfẹ́ gan-an? Ìtumọ̀ wo gan-an ló yẹ ká fi fún ìfẹ́? A ṣe ti mọ̀ bóyá à ń lo ìfẹ́ nínú ìgbé ayé wa. Bá a bá ti ń ṣe sọ́mọlàkejì wa, bá a ti fẹ́ kán ṣe sí wa, nínú ìwà, nínú ọ̀rọ̀ àti nínú ìṣe gbogbo. Ìgbà yìí gan la tó lè mọ̀ dájú wípé ìfẹ́ finú wa ṣe bùgbé. Ìfẹ́ tá a wá sọ yìí, ó pín sónírúurú ọ̀nà. Ìfẹ́ bàbá sọ́mọ tàbí ti ìyá sọ́mọ, ìfẹ́ ọkọ sí aya, ìfẹ́ tọlọ́rẹ̀ẹ́dé, ìfẹ́ alábàágbé tàbí alábàáṣiṣẹ́, ìfẹ́ mọ̀lẹ́bí, tẹ̀gbọ́n tàbúrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ wá bi wá léèrè ọ̀rọ̀, báwo la ṣe ń fi ìfẹ́ hàn láàárín ara wa síra wa? Ọ̀pọ̀ ló ń fẹnu jẹ́wọ́ ìfẹ́, ṣùgbọ́n nínú wọn, ìfẹ́ sọnù pátá. Ìtàn funfun tí wọ́n tú síta là wá ń rí. Ẹ̀jẹ̀ dúdú inú wọn a ò kúkú rí. Ìwà yìí ò tọ̀nà rárá. Gbogbo ẹni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ yìí bá tàbá, ẹ dákun, ẹ ṣàtúnṣe. Nínú ìfẹ́ la ti mọ rírì ara wa. Nínú ìfẹ́ la ti sọ fúnra wa wípé mo mọ rírì rẹ, ìwọ ọkọ mi tàbí ìwọ aya mi. Ìfẹ́ ló jẹ́ a máa sọ fúnra wa wípé ẹ̀mí rẹ jẹ mí lógún, ìwọ ọ̀rẹ́ mi. Ìfẹ́ ló jẹ́ kọ́mọ ó lè máa wí fún bàbá rẹ̀ pé bàbá mi, ìwúlò yín nílé ayé mi ò kéré, kẹ́ ẹ túbọ̀ pẹ́ fún mi, àtẹ̀yin àti màmá mi. Bá a ti wá ń sọ̀rọ̀ àdídùn síra wa létí, ẹ jẹ́ máa hù nínú ìwà wa, nínú ìfúnnilẹ́bùn, ìranra ẹni lọ́wọ́, àdúrótì lọ́jọ́ tí nǹkan ò bá ṣẹnu re. Àní nínú ìbáwí, ìgbaniníyànjú, ìwúnilórí àti fífẹ̀rín sójú ara wa. Àwọn ìwà yìí ni wọ́n ń tukọ̀ ìfẹ́ òtítọ́ nínú ìgbé ayé ojoojúmọ́ wa. Tó àbọ̀ mi rèé, Omidan Akéwì, mo bímọ ọ̀rọ̀ tán, ara fúyẹ́ gẹ́gẹ́. Mo wá fàsìkò yìí kí gbogbo ènìyàn pátá. Mo ń pé ẹ kú àjọyọ̀ ìfẹ́. Ìfẹ́ Olódùmarè kó má ṣe dágbére fún wa. Nọ́mbà mi rèé fún gbogbo ẹni ó bá fẹ́ pè mí sórí aago: 081077266 àti 98 ló bá lọ. Ó dìgbà kan náà, kórí ó ṣọ́ wa ká tún fìrè pàdé lọ́jọ́ ọjọ́ kan.